Kí ló dé tí anybody ò béèrè lọ́wọ́ Làǹdẹ̀ pé lady kan báyìí tó jáde tó ní láti Libya lòun ti wá sí Naija torí Làǹdẹ̀? They should bring that lady too. Bóyá karma ló ń bá Làǹdẹ̀ gan jà tó wá jẹ́ àwọn tó ń súnmọ́ náà ló ń dóyàwó ẹ̀.
I still need better relax. Láti gbogbo ìgbà tó ti lọ, mi ì tí ì sọrun 24 hours di bí mo ṣe ń sọ̀rọ̀.
Ah, orun òkun ẹ̀yìn abẹ́ ẹ̀ máa gbọ́rọ̀.
Okay, Lande. Wàá wá ṣe bí ọkùnrin ni o.
Ah, ah. Ṣé rí gbogbo yẹn? Inú mi tẹ̀ tí ń dùn báyìí, mo ti mú bọ̀. No, kò sí wàásù yẹn, yàtí mo ti mú bọ̀.
Kò sí.
Èmi lẹ́wọ̀ ìbábá tẹ bá rí December.
Okay, yes, Esabod ask Lande and insulted Lande for that.
Pé mo ti fẹ́
Ó yẹ kán béèrè lọ́wọ́ ẹ̀, lady yẹn, kán wá lady yẹn jáde.
Pé à, ṣèṣì pé
Lady yẹn ò sọ̀rọ̀ púpọ̀, ó lọ́rọ̀ pọ̀ gan.
Tí n bá wòra mi nínú gíláàsì, mo máa ń sunkún bọ̀, mi ń jẹ́ kó mọ̀.
Ó lóun ọ̀.
Pé láìmọ̀ pé kò lọ́ fún mi. Mo máa ń sunkún.
Ah.
Mo mọ bí mo ṣe rí nà. Mo wá rí orí mi wá rí kọlọkọ báyìí.
Ah ah.
Mo ti ń jẹ́ báyìí.
I'm even happy that when I spoke to you earlier on today, you were on the way to your set.
Yes. Bí mo ṣe ń bá location mo ti ń bọ̀ náà. Láti bí one week báyìí mi nísìnyí, ìyá mo rí jẹ́ ti sẹ́ gan. Ẹ jọ láàrin èmi àti, is it not my problem? Ṣé èsì problem mi?
Is your problem. Go and deal with it.
Jọ ẹ̀yin tí ẹ̀ ń sọ ọ̀rọ̀ single mother, ibi tèmi ti yan tèmi ni o, bí mo ṣe kọ tèmi ni o. There's no, I repeat am again, there's nothing wrong with single mother. There's still a good and single mother out there. Ẹ má jẹ́ kí obìnrin wèrè kan kókó bá igba obìnrin o. Ó lè jẹ́ single mother ló máa fẹ́ láyé ẹ fi máa dáa. Tó bá wò torí pé single mother ni Làǹdẹ́ fẹ́ títí ẹ fi ta, tó lọ fẹ́ tó torí bẹ́ẹ̀ ẹni tó yẹ kó fẹ́ kí tí ẹ fi da, tó wò pé àwọn ti bímọ rí, tó sáré tó má lọ padà rí regret ẹ o. Kò ní tó dẹ̀ ṣẹlẹ̀ sí mi, kò ní ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan lágbára Ọlọ́run.
Àmín.
Kí ló ṣẹlẹ̀ sí ẹ tí ò ṣẹlẹ̀ sẹ́yìn kan rí?
Ẹnìkan náà la fi máa ṣe àríkọ́gbọ́n.
Èwo ni pity party?
Òun náà dẹ̀ lélẹ̀, mo gbà ládùúrà fún, mo gbà wípé kí bàbá dáríjì torí pé kò mọ nǹkan tó ń ṣe.
Ah.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run adáríjì gbogbo wọn. Wọn ò mọ nǹkan tó ń ṣe, bẹ́ẹ̀ ni. Wọn ò mọ nǹkan tó ń ṣe.
Ẹ wo, Ọlọ́run tún ó tún lè tọrọ dáríjì lọ́la báyìí, kọ́lọ̀ tún nífẹ̀ẹ́ jèmi tí yóò ṣe nǹkan sí.
Kó tiẹ̀ tún fẹ́ padà, ó lè fẹ́ padà tọ́lọ́run bá dáríjì, kíwọ náà dáríjì kó fẹ́ padà. Bẹ́ẹ̀ ni.
So bí bá sọ pé ó ṣe kinní kan, màá bá tiẹ̀ jẹ́ ní tí mò ń sọ fún láti tọ́ ẹni yẹn pé sóbà.
Èyà ká ló sóbà ò bá ti dáríjì.
Tọrọ dáríjì kọ́kàn mi jọ sí ẹ, kó o bá tiẹ̀ lọ, kó gbà. Sí náà mo ti dáríjì lọ́kàn mi, ó tún fẹ́ sọ lọ́n fi rẹ̀ sẹ́sìn ta.
Ìwọ ló pariwo ọ̀rọ̀ síta tó dárúkọ Bàbá Tí.
Ẹ̀sìn gbogbo àgbáyé.
Ẹ̀sìn gbogbo yín.
Pé ohun tó o bá lọ sọ báyìí, máa káàsì ẹni. Gbogbo bá ṣe tíráàtì mi tó lánàá, mi tó sọ pé màá post fídíò yẹn. Mo kàn sọ pé tá bá gbé mi lọ sí kóòtù, mo ní tí bàbá tí tó bá gbé mi lọ sí kóòtù pẹ̀lú gbogbo ọ̀fun wèrè tó ń fẹ̀ yẹn pé I'm ready.
But Bàbá Tí ti apologize fún ẹ náà, ìwá tún níjà.
You know say your wife can sue. Wọ́n tún threaten mi pé kóòtù lórí burúkú lọ́ọ̀yà kan tó jẹ́ pé èèyàn mi ni o, ó tún sọ fún mi pé wọ́n tún fẹ́ lò fún mi pé lọ́yìn pé ìyàwó mi ó tún lè sùn mí pé mo ní fídíò òun lọ́wọ́ níbi tá ti ń bá òun sùn pé
Báwo ni fídíò ṣe dọ́dọ̀ tiẹ̀?
Màá filẹ̀ kó máa lọ ni. Kí n má sọ yẹn o, kí n má sọ yẹn o.
Tí ò bá ń ṣe setup, báwo ni fídíò ṣe dọ́dọ̀ ọkọ ẹ̀?
Èmi ò ní ìdá àti gba lọ́ọ̀yà, èmi ni màá rojọ́ fúnra mi pẹ̀lú bí mi ṣe kàwé. I will talk to judge, I will tell judge I don't need a any lawyer.
A lawyer.
Àbí kò possible ní sàn?
Ó possible.
Possible. No possible.
I want to speak for myself.
O lè represent ara ẹ̀.
I don't need any lawyer. Lawyer, adájọ́, tẹ́ ẹ bá gbọ́ English mi, màá sọ Yorùbá. Ẹ máa lo translator. Lówó tí mo fẹ́ fi gba lọ́yà.
Okay, somebody was threatening him. Ta ló ń threatening ẹ̀?
Ṣé owó tó fẹ́ fi
Bàbá Tí ò threatening ẹ̀, ó apologize ní fídíò tí mo rí o. Who is threatening him?
Tí n bá dẹ̀ wá rojọ́ mọ́ra mi.
Or maybe I miss it.
Tó bá jẹ́ ẹ̀dọ́yàwó mi, ẹ̀wọ̀n lẹ̀wọ̀n mi, ọ̀rọ̀ mi dẹ̀ tù ú. Ẹgbẹ́ mi síbẹ̀, ẹnì kan ní dà fún. But èmi, I will never sober ní tí mo ní dání.
Ah, ẹrù burúkú wà lọ́wọ́ ẹ̀.
Irọ́. Ṣé ẹ wo bí táwọn people dey dangerous sí? Ìwọ tó bá fẹ́ pè mí pé kí n má ṣe fídíò, mo fi fẹ́ ṣe fídíò.
Okay, other 20 men were threatening him. Àwọn wo ni 20 men náà? Àwọn wo ni 20 men náà?
Ah, network.
Who are the 20 men?
Network.
Ó ṣe jẹ́ Baba T nìkan ló dárúkọ. Baba T initially threatening him.
It's
Ṣó threatening ẹ̀ ní first video yẹn ṣá?
very sad. It's very sad.
Ṣó ti lọ ni?
He has gone through a lot. Let me tell him.
Ok, bóyá òyìn máa padà ó yìí kùn. Portable ọmọ orí fídíò yẹn ń sìn. Kí ló tí ò dárúkọ àwọn yòókù? Ó ṣe jẹ́ Baba T nìkan ló dárúkọ. Kó dárúkọ àwọn tó ń báyàwó ẹ̀sùn, kò lè dárúkọ Baba T nìkan kó fún àwọn yòókù lẹ̀.
Now, I People's numbers on the line.
Ó lóun tún ní fídíò. Okay, I'm listening.
Numbers I can give out are numbers I can trace. Because I have a whole set of scams on Facebook that are giving out people's numbers. We are raising money for Daddy Freeze. I get a minimum of 40 to 50 people a day complain. I just screenshotted one and sent to K Solo. So when everybody was like, "Put out his number, put out his number, put out his number," I was like, what I can do is send me your accounts, your accounts. So once he sends me the account, I will. If you want his account, send me a DM. You understand? So I will forward it to you. The only other option is we use the Free Nation account, and I don't want to use the Free Nation account because this is not a Free Nation charity case. So also need to protect our own from all those people that have. I don't block like five people online already. Quick, quick block. So Oba Kesolo, once he sends me the account, I will forward it to you and to anybody else who is interested in helping him out. Please do that. I try very hard to protect our cup. So many people get, because once you hear Daddy Freeze name, ah, we are raising money for this person with Daddy Freeze. Brrr, you don't pay money there. Done so many disclaimers. I get like 20 to 30 people calling me to complain.
You have to watch the video on Lande page. He even added screenshots of the main guy that was threatening him. Okay, I will go to his page.
Talk interview earlier on today.
Ṣé lórí Insta? Okay, orí Facebook. Don't worry. Orí Facebook.
I heard someone who said it was Baba T. I don't know Baba T.
Ṣé ká gbọ́ ilé ìtàn?
I What I heard, ó bà mí nínú jẹ́.
I will go and gbọ́. Màá lọ gbọ́.
I was both disappointed and scared.
Ah, 11 ti fẹ́, 20 10:30 ti fẹ́ lù. Ìjọba Lande.
How do women, how men do this to their men?
Ṣébi tó ti ní kí wọ́n block òun in real life? Maycash was the one threatening him. Ṣé ẹ̀yin náà tún bá yàwó ẹ̀sùn?
Yoruba interpreter, I've been on for like 4
Wọ́n ní ẹni sùúrù, ẹni sùúrù, adóniláyà ò jẹ̀bi, aya yín nìkan lọ kìlọ̀ fún. It's just the same thing. Tí ọkùnrin tó bá lọ bá obìnrin sùn ta, ọkọ ẹ̀ ló máa face, kì í ṣe ẹni tó wà ń ta. Hello, ọkọ ẹ̀ ló yẹ kó, ìyàwó ẹ̀ ló yẹ kó face. Èyí tó ń porúkọ yẹn, kí ni kí ló fẹ́ kàn ṣe fóun? Ṣé wọ́n wá bá ìyàwó ẹ̀ sùn nínú ilé ẹ̀? Ṣé wọ́n wá bá ìyàwó ẹ̀ sùn nínú ilé ẹ̀? Ó dàbí obìnrin tó bá lọ ń bá obìnrin jà níta pé wọ́n gba ọkọ òun. Ó stupid ní, ó foolish ni. Ṣé wọ́n wá wọ́ ọkọ ẹ̀ nínú ilé ẹ̀? Ṣẹgbọ́n, his wife has even moved in with the other guy. Ẹ̀ ń gbọ́ tó lóun ò sùn látìgbà tọ́rọ̀ yẹn ti wáyé. Ṣé wọ́n wá báyàwó ẹ̀ sùn nínú ilé ẹ̀? Inú ilé ẹ̀ náà ti wá bá ìyàwó ẹ̀ gbéra látòdìdí ilé ẹ̀, ó fi àwọn ọmọ lẹ̀, including ọmọ kékeré, ó rìnrìn àrè lọ. Ó lọ débi wípé wọ́n ń play bottle, wọ́n ń play dare and truth, tó fi ń ba sùn, tó ń jókòó lé rubbish, tó fi ń mu ògógóró yó. Ṣé Láǹdẹ́ máa sọ pé first time ẹ̀ nìyẹn ni? Ẹ yẹ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣó máa ní first time ẹ̀ nìyẹn? Or because ó fi wípé among all of them o, Baba T popular. Kí ló tí ò dárúkọ àwọn yòókù? Àwọn yòókù ò ṣe move, wọn ò ṣe move internet bíi ti, wọn ò ṣe shake internet bíi ti Baba T. Because ó wá, somebody said it was because Baba T was the last person. No, because Baba T is the most popular among them. Kí ló tí ò jà fáwọn yòókù, tí ò pariwo àwọn yòókù? Voice note wo? Níbo ló post ẹ̀ sí? Ṣó lórí kinní ẹ̀ ni? Baba T was the number 21. Àwọn 20 yòókù ńkọ́? Why wait for this long kó tó pariwo?
Then ariwo tó pa, kí ló dà? Ó kàn disgrace wọn gbogbo wọn. Ṣé ó stop ìyàwó ẹ̀ kó má ṣe nǹkan tó fẹ́ ṣe? Ṣó ẹ̀ṣẹ̀ ń ṣe ìgbà tó ń ṣe? Obìnrin ṣe lẹ́ẹ̀kínní, ó ṣe lẹ́ẹ̀kejì, ó ṣe lẹ́ẹ̀kẹta, ẹ̀ẹ̀kẹrin, ẹ̀ẹ̀karùn-ún, tó fi ń ka 21.
Ẹ wo, ẹ̀yin ọmọ Nàìjíríà, ó ti sú mi o. Nǹkan tí mi ò expect.
Yorùbá, àwọn èèyàn dáwó fún tí mo sọ̀rọ̀ kan ń dáwó fún táwọn èèyàn ń bú mi. Wọ́n fìyàwó sílẹ̀, ṣe wá di pé ẹ̀ ń dáwó fún yàn, ìyàwó èèyàn ṣèṣekúṣe wọ́n. Ókè, ọkùnrin mélòó lẹ dáwó fún tán bá lọ jẹ? Obìnrin mélòó lẹ ń dáwó fún pé tọrọ ọkọ ẹ lọ báyàn mí sùn? Ẹ wá ń dáwó torí pé ìyàwó ẹ lọ bẹ́ lómi sùn, ẹ wá ń dáwó. I was like, ṣáwa òkè nílùú ìṣá. Ẹ ẹ̀ dáwó kẹ́ fi ṣe scholarship fáwọn ọmọ tó ní the scholarship ní Nàìjíríà. Ẹ ẹ̀ dáwó fáwọn tó wà lọ́sípítù tó ní the help. Ẹ wá ń dáwó tó náà dóyàwó èèyàn kan.
Tọmọ ẹ máa kú ní ilé mi. She left me with ₦7,000.
₦7,000 gbà yẹn wá ń kọ́ onílé ẹ̀ ṣáàyè wà ń bẹ̀.
Mo lè dẹ́rù ọmọkùnrin báyẹn kó dẹ̀ fẹ́ mi
You still have your house, you are not paying rent.
Nígbà tí ọmọ ẹ̀ tó máa bá mi, ó ní mọ́tò tó bá lọ́wọ́ mi, gbogbo mọ́tò tó bá lọ́wọ́ mi ni mo ta.
Anyway, àwọn tó máa dáwó ti fún ẹ ti dáwó fún ẹ. Kí ló fi mọ́ ṣẹ́rí? A máa enable nǹkan tí ò ṣe. Ó ní gbogbo mọ́tò tó bá lọ́wọ́ òun, gbogbo ẹ̀ lòun tà. Kí ló fi owó náà ṣe? As a full grown adult, kí ló fi owó náà ṣe tó fi ta gbogbo mọ́tò? Ẹ wò ó. So kí gbogbo ọkùnrin máa bọ́ta ń gbà yẹn tí ẹ pé wọ́n ti gba owó lọ́wọ́ wọn, àbí kí gbogbo obìnrin náà máa bọ́ta tọkùnrin ti gbowó lọ́wọ́ wọn, ká kúkú bẹ̀rẹ̀ sí ń dáwó fún wọn gbà yẹn.
Ìgbà tí ìṣòro dé, gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, wọ́n dẹ̀ ṣàlàyé kó máa ṣẹlẹ̀ sí mi, but mi listen. That's why wèrè lè jíṣẹ́ fún yàn o, torí pé ẹni tó jíṣẹ́ fún mi, bá a ṣe mara, kò jẹ́ kí n nígbàgbọ́ náà, láì mọ̀ pé gbogbo ohun tó ṣẹlẹ̀ ó máa ṣẹlẹ̀ sí mi. Àìsà, níjọ́ tí ìyàwó mi yìí, tí mo pè ìyàwó mi yìí, tó bí ọmọ fún mi, tí a fẹ́ gbé ọmọ kúrò ní hospital, òru ni mo gbé lọ sí hospital pẹ̀lú mọ́tò mi, Lexus 350. Mo gbé dé hospital, mo dẹ̀ park, kó dẹ̀ tó di 10, ó ti bímọ. Ẹbí 12 àbí 1 àti múra fẹ́ máa lọlé. A dẹ̀ sọ̀kalẹ̀ kí n gbé sínú mọ́tò àtọmọ ká máa lọlé. Tá a máa dénú mọ́tò báyìí, jàǹkáríwọ̀ ti kúnnú gbogbo mọ́tò pátápátá. Ó dàbí mọ́tò tán ti park fún bíi 10 years ago. Kí lélẹ̀? Àwa gbọ́n gbogbo nu mọ́tò yẹn kù. Wọn ò jẹ́ kí mọ́tò yẹn kọ́ ni mo fi gbóhùn àtọmọ lọlé o. Mọ́tò àǹtí ẹ̀ mi tí bá ń parọ́, àwọn náà máa rí fídíò là á nídìí láti fi gbé ọmọ yẹn àti yẹ lọlé. Àwa fòmí wọn nu mọ́tò yẹn, wọ́n ṣàdúrà.
Ah.
Sà, bí mo ṣe ń jáde ní hospital
Religion again.
tí mò ń gbé mọ́tò yẹn lọlé, mi tí ì ní 20 minutes, mo fi mọ́tò yẹn l'accident. Ó wà bẹ́ẹ̀, gbogbo tí mò ń sọ, tí n bá fi kúrò, mi ì gbé mọ́tò yẹn délé. Ibi tí mọ́tò yẹn ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nìyẹn. Òun àti màmá ẹ̀ wọ́n mú mi lọ síbi kan. Nígbà tá a débẹ̀, ní tí wọ́n sọ fún mi, mo ní mo ti gbọ́, bá a máa padà wá. Ìgbà tá a dẹ̀ ń lọ, mo sọ fún wọn pé èmi ò gbogbo ohun tá à ń sọ yẹn ò ń ṣe tèmi o, èmi ò lẹ́mìí gbogbo eléyìí o. Belt mọ́tò dẹ́ já, belt ni mo ló já o, belt mọ́tò Lexus 350. Kí mi ẹ understand kó parọ́ gbogbo ohun tí mò ń sọ yìí. Ìmọ̀ mẹ́wàá bẹ́ẹ̀, àjọsùn ojú ọ̀nà mọ́jú ni ní Mùsùlùmí lásùn. Belt mọ́tò tó já yẹn sà, mo ná going to 700,000 lórí mọ́tò yẹn. A lò 4 days, mo change belt, kò sí tí mo change tán. Mo ná almost 700,000. Bàràbàrà yẹn ni mo fi ta mọ́tò yẹn, tó jẹ́ pé tí n bá jáde, mo á wò pé àbí mọ́tò yìí ti gbó ni. Mo ta mọ́tò yẹn.
You said the soundtrack. The soundtrack is to make it emotional so that I lè get attention àwọn èèyàn.
Mo rà mí. Mo ra Ford Jeep tó jẹ́ pé tí n bá park mọ́tò yẹn báyìí, kò sí bí ó ṣe ní win white.
Ó mọ nǹkan tó ń ṣe. Ó fẹ́ sí empathy àbí sympathy ni ó dẹ̀ get ẹ̀.
Sá, mọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ rà, mọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ rà, tí n bá gbé mọ́tò yẹn, tí n bá gbé jáde, tí n bá gbé mọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ rà ní ọjọ́ tí mo ra mọ́tò yẹn, tí mo lọ gbé mọ́tò tí ò sí tó ṣe, mi ò gbé mọ́tò yẹn délé sà. Ah. Ẹni tí dealer mi, dealer kan yẹn náà dẹ̀ ni ní tí mò ń sọ yìí, ó díjà lẹ́ láàrin mi àti dealer mi, tó jẹ́ pé mo fọlọ́pàá gbé mọ́tò yẹn wá ń disgrace mi kiri. Tí n bá mọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ rà, tí n bá gbé lọ báyìí, ó lè ṣàìdé yarí sí, ó lè jẹ́ radiator ló máa ṣàìdé overheat, mo lè ná 200,000. Àìsàn Ní kí n tó fẹ́ ọmọ tá à ń sọ ní Facebook mi lásán, I'm making more than 2 million in a month, two 2 million, 3 million.
Stories that touch the heart. Ṣé ti gbọ́? Ah ah, content creator.
YouTube mi, I'm making like 3 million.
Tí ò bá sí wípé Tí ò bá sí pé people are not thinking. Somebody said he's getting 1, 2, 2 to 3 million monthly on Facebook alone. Ó wá ní 7,000 kù. Ṣe bá ní sùúrù ní ìparí oṣù kó fi gbà míì. Kí ló ta máa ń ṣe báyìí torí Ọlọ́run? Ó yá, máa sọ̀rọ̀ lọ.
Mi sọ advert ambassador tí mo ń gbà.
Wọ́n wá gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀.
For no reason, Facebook ló kọ́ ẹ sáà mọ̀ mi ò ṣe tó máa ń ṣe content ìsọkúsọ àbí nǹkan. For no reason, Facebook ló kọ́kọ́ demonetize mi. YouTube náà bẹ̀rẹ̀ tiwọn. Gbogbo ibi tí mo ti ń rówó, gbogbo ẹ̀ kọ́kọ́ di, ó kọ́kọ́ block. N tó dùn mí jù, wọ́n máa ń sọ wípé ẹni tí ó rí àkùkọ àgbébọ̀ adìyẹ lọ́jà tó kówó lé lórí ẹjọ́, ṣé tó lówó olówó tó ó bá pọ̀ ọmọ rẹ̀ fún olówó ẹ̀ só máa tà bọ́. Mi ò believe nù yẹn tẹ́lẹ̀ pé single mummy, pé single mom, woman, kí náà máa ń pè ẹ tó ti bímọ rí, pé wọn à ṣe fẹ́ bọ́. Mi ò believe náà, but she put me wrong ló jẹ́ kí n lòwe yẹn. Ó ti bímọ méjì síbi kan rí. Eléyìí tán sọ pé ọmọ márùn mẹ́jọ, irọ́ ni. Ó ti bímọ méjì síbi kan rí. Èmi dẹ́ believe pé bẹ́ẹ̀ mi ṣe máa ń gbọ́, ọmọ bíbí kò ń sàrùn nítorí jẹ́ accept tí mo fi fẹ́ nìyẹn. Mo dẹ̀ gbá àwọn ọmọ ẹ̀ bí ọmọ tèmi because mo believe pé tó o bá ti lè nífẹ̀ẹ́ ìyá èèyàn, o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ọmọ tó bí náà. Àwọn ọmọ ọ̀dọ̀ mi náà ń gbé, èmi mo rán wọn lọ sùn. Òun sáwọn ọmọ ẹnìkan ló ń gbọ́dọ̀ mi, àbúrò ẹ̀ mẹ́ta ló ń gbọ́dọ̀ mi, torí mo gbà á as problem ẹ ìyàwó mi, problem tèmi náà ni, we solve it together. Torí pé bí mo ṣe ní pé wọ́n ń gbọ́dọ̀ mi, kò ń ṣe pé bóyá àjọ ń sùn nínú ilé kan náà.
Okay, his account got demonetized.
Mo gbà sí wọn sí tòsí àdúgbò mi. Mo ń gbé ọ̀dọ̀ mi, mo dẹ̀ gba two bedroom fún àwọn náà pẹ̀lú ìyá ẹ̀.
Àti YouTube.
Pẹ̀lú mummy ẹ̀.
Hold on o. Facebook got money demonetized. YouTube got demonetized. Mm-mm. Mm-mm. Both cannot get demonetized at the same time. Mm-mm. And if you look at his page, if I go and look at his page, I will tell you whether his page was actually demonetized or not. Ijoba Lande does not post other people's content. He posts only his video. At what point not demonetize it? At what point? They cannot demonetize YM Facebook and demonetize YouTube at the same time. They are two separate entities. Tó ní kankan ṣe pẹ̀lú ra wọn. Ah.
Ntọ́rọ̀ mummy ẹ̀ fi dùn mí jù nìyẹn.
You'll be back. Emu can't help people.
Tí ó fi lọ gangan.
Fẹ́rí ibẹ̀ yẹn gangan ni fẹ́ àmàlẹ́sìn, torí oríṣiríṣi nǹkan ló ń sọ fáwọn èèyàn. Ní tí mo tún fi wá accept pé kí n sọ̀rọ̀ yìí gangan nìyẹn. Gbogbo àwọn tó mọ̀ nípa ní kí àmì ṣe ló ń bàjẹ́, ń bà wọ́n jẹ́ fún mi. Oríṣiríṣi irọ́ ló ń pa fún wọn. Kódà ó sọ débi pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi ní 2 years ago yẹn, ó ń sọ fún wọn pé kò ṣẹlẹ̀, pé irọ́ ni, pé ṣe ni àjọ plan. Opportunity lélẹ̀ fún láti sọ bá a ṣe plan yẹn, plan tí mo plan, tí mo ta àwọn ọmọ, gbogbo mọ́tò tí mo ní, gbogbo tọmọ ìbá ní ọ̀dọ̀ mi pátápátá. Nǹkan kan tó kù tí mi ti tà òun ní ilé mi. Ọlọ́run ló dẹ̀ yọ mí. Mo ti gbé fọ̀sẹ̀ líle tán nígbà kan, mi ì rí báyà sí ni, kódà ń bá ti ta gbogbo nǹkan tó bá ní ọ̀dọ̀ mi. Ní tó kù tí mi ti tà nìyẹn. À ń dájọ́ kan, 100,000 ní àjọ yẹn lóṣù, òun ló fi ṣe admin àjọ tí à ń sọ yìí. Èmi náà mo máa ń bá dá o, 100,000 lóṣù, èmi náà ni mo máa ń bá dá àjọ yẹn. Ó wá ní ọ̀rẹ́ kan tó jẹ́ mánéjà mi. Ọ̀rẹ́ ẹ̀ yẹn, à ń pè yẹn ní Marigold, mo máa dárúkọ ẹ̀. So ìyẹn náà wà nínú àjọ yẹn. Ìyẹn dẹ̀ jẹ́ ẹnìkan tó jẹ́ pé ìgbà míì ó lè kó 2 million fún mi dání, Pé kí n bóun kó dání, ó lè kó 3 million, pé kí n bóun kó dání. So ìgbà míì tó bá kó fún mi dání, mo lè ná, tó jẹ́ pé ìgbà tó bá wù tó fẹ́ lò ni mo ṣẹ̀ṣẹ̀ máa dá owó yẹn padà fún un. So èmi mo wá fẹ́ gba àjọ yẹn ní November.
Margaret, all his social accounts cannot get demonetized. No, no, I disagree with that. Mm-mm. It's something I know about. No, wọn ò lè demonetize gbogbo ẹ̀. That's not possible.
So bóyá change wá pọ̀ lọ́wọ́ ìyẹn, ìyẹn ò wá rí àjọ yẹn dá. Ó wá ní ìyẹn lára mi, wá sọ fún pé, "À, ọ̀rẹ́ ẹ̀ ni gẹ́ẹ̀ yìí nà wẹ́ẹ̀ tó ń ní lára ẹni tó jẹ́ wípé ó máa ń kówó sí mi lọ́wọ́. Ṣé torí 200,000 ni màá wá máa fi ní lára? Ìgbà tọ́lọ́run tẹ̀ sí jẹ́ wípé èmi ni mo fẹ́ gba àjọ, filẹ̀ kó máa lọ. Anytime tó bá rí, ó máa san." Gẹ́yìn dẹ́ pè mí, ó dẹ́bẹ̀ mí pé kò sówó lọ́wọ́ òun, pé kí n jọ. Ó dùn gan pé èmi mo fẹ́ gbàjọ, kó má wò pé kí n má wò pé torí pé àjọ wà lòun ò sì dájọ yẹn. Ó dẹ̀ ní kó sì wá láìgbà tó bá ti rí, kó fún mi. Ẹni tó wá fẹ́ gba àjọ yẹn last, òun wá fẹ́ gbà, bóyá ọmọ yẹn ò tí wàá dájọ yẹn bọ time tó yẹ kí ó máa ní ẹni tí ò bá tí ì dájọ lára, time yẹn ò tí ì pè. Ó wà ní ọmọ yẹn lára. Ọmọ yẹn wá pè mí pé, à, ìjọba, kí ló ṣẹlẹ̀? Tó bá tiẹ̀ jẹ́ wípé òun àti Dára ń jà, bó ló ṣe máa máa lọ rubbish nínú group, whereas deadline àjọ ò tí ì parí? Ìgbà yẹn mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àṣetá gan wà ní àárín wọn. Ara rádaràdà tí wọ́n ń ṣe kiri aṣọ náà ló ń fa ìjà láàrin wọn.
Bóyá ẹ̀yin ni Mary ṣe set girl up.
Ṣẹ́rí bí ìyàwó mi ṣe gbọ́ pé wọ́n ń pè mí báyìí, ó kàn bínú jáde nínú yàrá ni. Kí lórí burúkú gan? Kí ni gbogbo ẹ̀ gan? Ó kàn bẹ̀rẹ̀ sí ní yàrá ni. Gbogbo ìwà yẹn, ó dẹ̀ ti ń wù sí mi láti bíi 6 months ago, débi pé ó máa wùwà. Ó ti kún lé mi láti 6 months ago. Body ẹ̀ lásán ló wà lé mi, gbogbo ẹ̀ ti lọ. So ó máa máa wùwà bíi kó hurt mi, tó máa máa hurt mi. Mo wá di dìdìrín fún, torí wípé kò sẹ́ni tì mọ́. Mo dẹ̀ rí bíi àrídùnnú mi nígbà yẹn tí mo wò pé, ah, ọmọ yóò gbọ́dọ̀ fi mí lẹ̀, kó má lè regret pé irú marriage wo ló marriage. I do all my best to make her happy. Ìgbà mi ò lè náà fẹ́ lọ beach, everybody inú àwọn ọ̀rẹ́ mi ló mọ̀. ATM mi ò sí lọ́wọ́ mi rí, owó ẹ̀ ló máa ń wà.
Ah.
Tó bá náà fẹ́ yọ 20,000, ó lè yọ 100,000. Àwọn ọ̀rẹ́ lè testify sí tí mo sọ.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ó dẹ̀ fi ATM Mi ò like sentiment ten fi kìíní.
Mi lo ATM, òun ló máa ń lo ATM.
Ṣé ń gbọ́rọ̀?
So that's all that thing. Gbogbo ohun tó ń fọ́ mi lórí nìyẹn pé kí ni mo fi ṣe ọmọ yìí gangan gangan tí mo fi deserve gbogbo nǹkan báyìí. Sẹ́ẹ̀rí ibi tó yẹ kí n ti notice ni pé láti bíi 6 months ní body ẹ̀ lásán ló wà lé mi, ẹ̀mí ẹ̀ ti kó lọ́dọ̀ mi, because tẹ bá rí bó ṣe ń treat mi nínú ilé, I swear, ẹ máa wò pé, ah, how can a woman be treating man like this? But me in option, because I don't want her to go. I see her as my last hope. Ní tí mi fẹ́ kó ṣẹlẹ̀ ló padà wá ṣẹlẹ̀. So àjọ yẹn, torí pé so bí ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ àjọ yẹn wípé ó kàn jáde nínú yàrá pé ẹ ṣé kò ní sanwó àjọ ni kìnìún kan. Mo sọ pé, "Ah, Dára, why are you doing me like this?" Kí gbogbo kìnìún ìgbà tó dẹ̀ ti ń finá jó mi nínú ilé, máa pè lóru, "Ìyàwó mi, kí ni mo ṣe fún ẹ?
Make him ṣáà do DNA.
What happened? What is going on? Ṣé mo ṣe ẹ́ ni?
Problem ẹ̀ nìyẹn.
Á ní mi sẹ́wọ̀n wà láìtàlá. Mo pọ́ ọmọbìnrin mi pé tí mo bẹ̀ lóru pé tó bá jẹ́ pé mo ṣẹ̀, kí n mọ̀. Láti bí 8 months, èmi àti ìyàwó mi ò súnmọ́ra mọ́ nínú ilé. Tí ẹ bá fẹ́ súnmọ́, kí ló ṣe? Á ní pé òun mú òun ò ṣiṣẹ́ mọ́. Òun ẹ̀ ò ṣiṣẹ́ mọ́ bí ti báwo? Ah, ẹ̀rùn landẹ̀, ìwọ nìkan kọ́ ló wà depressed, òun gan wà depressed. Ó ní godfather mi kan, wọ́n lè jẹ́ ẹlẹ́rìí sí mi, HMD. Nígbà tí kinní sú mi, mo pè wọ́n, HMD mi, àjọ ń sáré kiri ni táwọn wá kinní pé ìgbà tó ló mú òṣìṣẹ́ mọ́, pé kinní tá rẹ̀ fi máa wà jáì. HMD yẹn ló sanwó tá a fi ṣe kinní yẹn fún un.
Àṣé òun ẹ̀ ò ṣiṣẹ́ nínú ilé ni, àṣọ wà active ń ta, àṣọ ń ṣiṣẹ́ badly ní ọ̀dọ̀ makers. Ó ní bọ̀bọ̀ eléyìí tó dùn mí jù, ó ní bọ̀bọ̀ rádaràda kan tí wọ́n pè ní makers. Òun ló jẹ́ kí n ṣe interview. Bọ̀bọ̀ yìí tún threaten mi. Ọmọ wa ládùúgbò ni bọ̀bọ̀ yìí.
Sẹ́ni tẹ ló ń threatening ẹ̀ lélẹ́yìí ládùúgbò, ó lọ́mọ òun
September 28, 2024.
Àwọn tó ló ń threatening òun rè.
Ibi birthday manager mi tó jẹ́ Marigold, ọ̀rẹ́ yẹn, ibẹ̀ ló ti mọ̀. Èmi ń lọ sí show kan ní October 1st pẹ̀lú Taye Currency nìbàdàn àti Ramota. So manager mi yẹn, òun fẹ́ ṣe birthday ní September 28 yẹn. So òun wá fẹ́ kí n wá bí birthday yẹn, mi fẹ́ lọ gan, but wọ́n sá nípa ìjọba sẹ́ni wà ní síbẹ̀ ní so ní Ìbàdàn, ẹ̀dẹ̀ má máa gbàbẹ̀ lọ Ìbàdàn. Mo dẹ̀ níwẹ̀ẹ́ jẹ́ kí n lọ lóòótọ́, má máa gbàbẹ̀ lọ. Mo dẹ̀ lọ. Bọ̀bọ́ ọmọ jákujàku makers tó jẹ́ bọ́ ìwà ládùúgbò yìí, ó dẹ̀ gbọ́ pé mo wà ní hòtẹ́ẹ̀lì tí a ti ń ṣe tán ti ń ṣe birthday ọmọ yẹn. Ó dẹ̀ wá, kódà tó tún náwó níjọ́ yẹn fún mi, owó tó tún ná fún mi gan tí mo kó fún gbogbo àwọn ọ̀rẹ́ tí ó wà bẹ́ẹ̀ níjọ́ yẹn, tí mo kówó yẹn fún wọn. Èmi dẹ̀ parí birthday níwọ̀n bá tẹ́mi fẹ́ ṣe, mo dẹ̀ gbàgbé lọ Ìbàdàn. It first day tíyàwó mi àmọ́ mi kà sí yẹn.
Ayamata is real o, many men are in soup. Ah, ìyẹn náà dáńgbà yẹn.
Ní ìyàwó mi tí mo believe pé best in the whole world, ẹ lè believe pé ìjọ yẹn ni mi kà sí yẹn ló bá yàwó mi ní nǹkan sí pọ̀.
Ìyàwó ẹ̀ yẹn lose gan, ó ò dẹ̀ lé Ó ò dẹ̀ lé.
Ó bá mi nínú jẹ́. Tí wọ́n bá sọ fún mi pé Dára ó lè ṣe gbogbo nǹkan báyìí, màá sọ pé irọ́ ni, kò lè ever ṣẹlẹ̀. Níjọ́ tó máa kúrò ní ilé mi ní January 2, bó ṣe kúrò nílé mi, ọ̀dọ̀ bàbá yẹn ló lọ. Ó lò 3 days pẹ̀lú ẹ̀. Níbi tó worst fún gẹ́yìdì, mò ń gbé ní Island. Ó dẹ̀ máa gbé bọ̀bọ̀ yìí wá lodge sí hotel ní ẹ̀gbẹ́ estate mi ní Island, níbi tí mo ti mọ̀ tán ti mọ̀ mí. N tó dùn mí jù, ó rẹ́ mi jẹ, ó rẹ́ mi tà, ó tún rẹ́ mi dànù. Ó tún máa wọ́n tún wá ṣe débi wípé wọn ò fi bò. Àwọn èèyàn ti mọ̀ tèmi gan pé mi gan tó mọ̀ kí wá là ń bò.
Ẹ ìgbà tí wọ́n wá mọ̀, kí wá ló ṣe?
Àníṣe tí wọ́n bá pe ìyàwó mi ní ìyàwó Lande, inú màá máa bí ọmọ mi kà sí pé wọ́n pè ní ìyàwó
Make cash is yahoo yahoo and cultist. Kò ní fi ṣe ìjà, you see? Àtọjọ́ táláyé ti dáyé nírú nǹkan báyìí máa ń wáyé, and there is this saying pé tí obìnrin bá ń yàlè, tí ò bá parẹ́, á pa ọkọ. Kìíní òun ni ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Ìyàwó ẹ̀ lọ bá àwọn tó ń jù lọ ṣe, kò bá má bá wọn yẹn fa nǹkan kan, ìyàwó ẹ̀ ló máa face. Ṣẹ́rí tírú nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, ẹni tó bá wà involved, ó gbọ́dọ̀ wà proactive láti save life rẹ̀. Ó mọ gbogbo kan bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ ìfilẹ̀ nínú ilé yẹn, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí, until tó wá kan ti bàbá tí ọ̀rọ̀ ti rí bẹ́ẹ̀ yẹn. Ó bímọ fún ẹ, kò bímọ fún ẹ, you plan your exit, you plan for her to just get away and just go and you start your life back. Ṣó lé ní ilé tó kọ́? Ṣé wọ́n kọ́ ló ní ilé ni? Wàá tà mọ́ lórí, tó bá délé, wọ́n á lè jáde. Tí ò bá fẹ́ kúrò, wàá move lọ síbòmíì. Ah, wọ́n dẹ̀ jọ ń sùn débi pé wọ́n á sọ wípé for good 8 months kò jẹ́ kóun bá òun sùn. So mi pé tí lady yẹn bá yí gbà pẹ̀lú bí lady yẹn ṣe ń ṣekúṣekúṣe níta, á yí gbà kó bọ́, á yí bá sùn, òun gan ló fẹ́ kù. Obìnrin tó bá ti ń yàlè, tó bá yìí ń ọkọ, ọkọ yẹn fẹ́ parẹ́ ẹ̀ dànù ni, ó fẹ́ parẹ́ ẹ̀ ni. Ah, ó dẹ̀ ń sọ̀rọ̀, ó dẹ̀ ń rún mí nú.
Lande. Ìyàwó mi àti
Tó bá jẹ́ cultist ńkọ́?
Mẹ́ka sí ti lè jowú, mẹ́ka sí ti lè jowú jù, kẹ́ lè mọ ibi tí wọ́n ti lò mí dé.
Mẹ́kà ṣe tún jowó ọkọ tó wà nílé.
Àwa ń lọ sí island padà. Ìyàwó mi wá bá mi sọ̀rọ̀ nínú mọ́tò pé ẹ̀ Lande àmì kà sí yẹn ni ó má fẹ́ support òun kíni yẹn, ó ń ta aṣọ, so ó fẹ́ fi òun ṣe ambassador. So tó bá fi òun bá ṣe ambassador aṣọ yẹn, ó máa ta, ó máa gbé òun fún un ní 70,000, ó máa gbé fún un ní 50,000.
Kayamata is real. He will still go back to the lady, I think so. Ó yìí sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ìfẹ́ padà sọ́dọ̀ ẹ̀.
Mo ní mi gbà.
Ó fẹ́ parẹ́ ẹ̀ nìyẹn.
Torí pé mo mọ bọ̀bọ́ yẹn onírànàràdà, ó ṣe máa náà fẹ́ gbé ẹ ṣe ambassador.
Kò ráwa ń bẹ́ àṣe actor ni àbí kínní kó fi wá ṣe ambassador. Mo ní mi gbà. Èmi àtìyàwó mi jáde lé ní ìjọ yẹn ni, kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Ìgbà tó dijọ́ kẹta, ó tún pè mí jókòó, ó tún bẹ̀ mí pé à Lande, ó sáré bí gbogbo nǹkan ṣe ń lọ, bó bá ṣe 1 million ló ń rí lórí aṣọ yìí àbí 500,000, òun náà tún máa fi support mi nǹkan kan báyẹn pé kí n jọ. Mo nínú ó wá sọ statement kan tí mo fi gbà. Ó wá ní pé tí èmi bá fẹ́, tóun bá ti fẹ́ ṣe nǹkan rere, mi ń support. Mo ní lẹ́nu ẹ̀ dára. Ká tó kúrò ní mainland, mo sí ṣọ́ọ̀bù millions of naira fún ẹ̀ náà. Ṣọ́ọ̀bù méjì ni mo já pọ̀ fún ní mainland, foodstuff ló ń tà. Ṣọ́ọ̀bù méjì ni mo já pọ̀, tí n bá parọ́ kó nírọ́ ni mo pa, tó ń ta foodstuff. Ìgbà tá a dé island, ó fẹ́ sí ṣọ́ọ̀bù mi bọ̀. Ṣọ́ọ̀bù island ó nágbára ju agbára mi lọ láti ń plan nǹkan mi tó fẹ́ máa ṣe kó tó gbé yẹn wọlé. Sẹ́rí bí mo ṣe gbà á láàyè pé kó máa kó ṣe kinní yẹn gbà tó ṣe estimate mi yẹn báyìí, mi wàá rójú ẹ̀, ìyàwó mi ń lẹ̀.
I will listen to it later, not alẹ́ yìí mọ́.
Àárọ̀, ọ̀sán, ó máa wà lórí fóònù pẹ̀lú mẹ́ka sí olórí burúkú yìí.
Láti ṣe tán sí mo lọ sí 11 Mẹ́ka ṣìwọ́dẹ̀ ìgbà ìpàdé.
Wọ́n pe ìyàwó mi pé, ah, kí ló ṣẹlẹ̀? Kéèyàn fẹ́ ṣe odidi concert gan, tàwọn Davido gan kò gbọ́dọ̀ lé tẹ́lẹ̀. Ó wá rí àtẹ̀yìn wá ní attention fún mi ńlé, kò dáná fún mi mọ́, kò sẹ́nìtì fún mi. Tí n bá sọ ilé ẹnu mìíràn mi mọ̀rọ̀ sọ. Ìyàwó mi ò lè kiss mi nínú ilé mọ́. Ó dẹ̀ mọ̀ pé mo like romance, ó máa romance mi. Ó bá mi ṣe débi pé nínú ilé, èmi àti ẹ̀ dín náà tómi tí ò gbọdọ̀ ní pàdé. Tó bá ń bọ̀ báyìí, wàláhì, ẹ̀rù ẹ̀ máa máa bà mí.
Ah.
Ó máa jókòó síbẹ̀ yẹn, máa jókòó síbí báyìí.
Máa wò.
Ẹ lè imagine pé ìyàwó mi kó ìfẹ́ sán lára olórí burúkú ọmọ mẹ́ka sí yìí. Èmi ni mo dẹ̀ sanwó ìfẹ́ sán àwọn méjèèjì.
Lọ́nà wo?
Ó sọ fún mi ní December time pé òun lọ sí ọ̀dọ̀ mummy òun ní mo wò. Ó dẹ̀ sọ fún mi pé òun nífẹ̀ẹ́ sàn. Mo lẹ́lẹ́rìí ní toilet Marigold, ọ̀rẹ́ tí mo lọ jẹ́ mánéjà mi yẹn, pé inú àrùn ara toilet Marigold yẹn lòun ti kó ìfẹ́ sàn, láláì mọ̀ wípé ara mẹ́ka sí yẹn ni. Nọ́ọ̀sì tó treat àwọn méjèèjì wà o. Ó ṣe nílé Marigold tí mò ń sọ yìí tó jẹ́ mọ́níjà yẹn, níbi tí ìyàwó tí mo rò pé best woman in the world tó ti tó useless dé hàn tún rí òtẹ́ gbà mọ́ nílé Marigold yẹn. Ìyàwó mi dẹ̀ gbé mẹ́ka sí yìí lọ ibẹ̀, wọ́n dẹ̀ lò 4 days nílé Marigold, wọ́n dẹ̀ ń bára sùn bẹ́ẹ̀, wọ́n dẹ̀ tún treat ìfẹsàn bẹ́ẹ̀. Mo dẹ̀ ń sanwó fún doctor. 4 days nílé ọ̀rẹ́ pẹ̀lú ọkùnrin. Sẹ́rí tí ọmọ yìí tó ti fi ojú mi rí.
4 days. Ìyàwó lé.
Mo wá rí pé Ah, ó tó kí n ní sọ̀rọ̀, Ọlọ́run ni ò pa mí.
Hey, wàhálà wà o.
Ọmọ yìí ti pe ẹnìkan ní Kẹjà ń bíbáyìí fún mi lẹ́gbọ́n èrè tó dẹ̀ gbé mi lọ́bẹ̀.
Èmi ò gbọ́ dé gbogbo bí.
Show mi ní last year ló mú mi lọ́bẹ̀ ní Lovers Night, February 14, mi lè gbàgbé. Mo ti gba gbogbo àwọn hòtẹ́ẹ̀lì fún àwọn èèyàn tán, àwọn abi tá a fẹ́ sùn. Ó dẹ̀ sọ fún mi pé ah, òun ní apartment kan tí ó jẹ́ ẹ̀gbọ́n òun ní oníbẹ̀. Ó dẹ̀ mú mi lọ́bẹ̀. Àṣé ẹni yẹn ó ń bá ìyàwó mi sùn. Lẹ́yìn ìgbà tó bá bá sùn tán, ó máa ń gbé ọkùnrin fún the same bed. Ibẹ̀ ni ó tún gbé orí mi náà lọ, tá a tún jọ lọ sùn bẹ̀. Ìyàwó mi tún gbé mẹ́ka sí olóbùkọ ọmọ tá à ń sọ yìí náà, ó tún gbé lọ bẹ̀. Báwo lèèyàn sì ní ní problem nínú gbogbo àjàgà tó kó mi sí? Ẹgbàá èmi níyàwó.
Ìyàwó ṣe ní boyfriend tó wá di wípé finances wá wà affected.
Pé mẹ́ka sí olórí burúkú yìí ó tún threaten life mi. Èèyàn ò dẹ̀ gbọ́dọ̀ fojú di èèyàn. Mo lè rò pé kò ní ṣe kó lọ sí.
Ó produce evidence.
Bó ṣe ń send the threatening message.
Ṣẹ́ni tó ń threatening ẹ̀ lélẹ́yìí?
Eléyìí tó post sí status ẹ̀, torí mi ti block ẹ̀.
Ọmọ kékeré lẹni tó ń threatening ẹ̀ yìí náà.
Tó jẹ́ pé status ẹ̀ eléyìí tó ráwọn èèyàn tó bá tẹ̀ dínà
Kó lọ fọlọ́pàá gbé, kó fún underwriting, undertaking.
èèyàn pẹ̀lú àwọn threatening message yẹn, eléyìí tó ń post fún rẹ̀ tó ní pé òun máa pa ọ̀tá mi, ọ̀tá mi ló máa pa, kò lè pa mí. Ìgbà tó kúrò lé mi, Ilé Mẹ́ka sí ìlú kò lọ. Sẹ́mọ̀ sẹ́ rí i pé obìnrin burú o. Sẹ́mọ̀ tó fi máa ń lock mi nígbà tí wọ́n sọ pé wọ́n ń ta aṣọ yẹn, tó bá kún lé mi pé mo máa dé ní àìrọ̀lẹ́, èmi máa sanwó bẹ́ẹ̀ lọ. Tó bá wá ti débẹ̀, àwa sọ wípé èrò pọ̀ bí aláṣọ yẹn pé òun ò ní dé. Ìyàwó mi lè lo 3 days, 4 days pẹ̀lú makers. Àwa lock mi pé à láńdẹ̀ makers àti ìyàwó ẹ̀ gan wọ́n ṣẹ̀ṣẹ̀ kú òun bí nísinsìnyí ni, kí n má lè máa ro dirty mind, kí n má lè máa ro dirty mind. A ní kódà ìyàwó makers ló wá dáná fún mi níbi tí mo gọ̀dé. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn á máa bú mi ní orí fídíò yìí o, but mo ready láti accept gbogbo nǹkan tán bá bú mi. But kán bú mi, ó better ju kí n kú in silent lọ, torí pé mi ni mo mọ tí mò ń sọ. Àwọn alágbára ń bá ìyàwó mi sùn tí mo dẹ̀ ń lọ ń dọ̀bálẹ̀ fún. Èmi mo dẹ̀ mọ àwọn nǹkan tí mò ń ti rí. So kò dìgbà tí mo bá kú tán ká wá ṣẹ̀ṣẹ̀ máa sọ pé Ọlọ́run sọ pé òun máa bá mi not, ó máa pa mí silent. Àwọn èèyàn tún wá máa pity ẹ̀. N tó dùn mí, gbogbo ohun tó ṣe yìí, kò regret pọ̀ ń ṣe. Mo wá bí pé ọ̀dára, ó sọ fún mi pé òun ẹ̀ ò ṣiṣẹ́ náà. Mo fún ìgbà nǹkan wá wò lò.
Kò mú.
How come? Báwo ló ṣe ń ṣiṣẹ́ fún lágbájá? Báwo ló ṣe ń ṣiṣẹ́ fún tàmẹ̀dù? Ó ló ń ṣiṣẹ́ náà ni. Mo ní gbogbo evidence ẹ̀ lẹ̀. Gbogbo àwọn tí mo sọ pé àwọn àgbáwo àgbáwo industry tó ń bá a sùn, mo láwọn evidence kọ̀ọ̀kan. But tí n bá sọ mi safe.
Dárúkọ wọn.
Mo fà yẹn, àwọn yẹn, mo fà wọ́n lọ́lọ́run lọ́wọ́. Ìtàgé tàdé jọ ń ṣe, ó máa bí wọ́n, torí pé òun ló gbé mi lé wọn lọ́wọ́. Àtẹlẹ́ tó wọ́ tì mí, àtẹlẹ́ tó wọ́ tì mí. Mo gbéyàwó mi lọ sí Ireland, London, ó lọ ń bá ẹni tó wà ní Roman Palace ní mainland àti róbìnrin. Nígbà tó wá lọ,
Ìyàwó ẹ̀ yẹn lose ṣá, kí ló dé?
ó mọ́ ọmọ mi lọ. Ìgbà tó dẹ̀ mọ́ ọmọ yẹn lọ, bó ṣe lọ tán, mi mọ tí mo fẹ́ ṣe mọ́. Mo ti wà depressed already.
Ó yá, paríparí, ká lọ sùn.
Láti bí 2 years
How many minutes more? Okay, ó ti fẹ́ tán.
Mo wá pé àwọn family mi pé, ah, olórí tí
Ṣé bọ̀bọ̀ yahoo yẹn ló build hotel everywhere? That small boy. Nigeria.
Kúrò lọ́dọ̀ mi o, nǹkan kan báyẹn o. Àwọn family mi náà, wọ́n surprise nígbà tán gbọ́ gbogbo tó ṣe. Daddy mi dẹ̀ mú fóònù, wọ́n pe mummy ẹ̀ ẹ̀rẹ́ 15, mummy ò gbé call. Mo pe mummy ẹ̀ ẹ̀rẹ́ bíi 20, àgbé call mi. Later, mummy ẹ̀ block mi. So ìgbà tí mo ti pe mummy ẹ̀ tí mo gbé call, so daddy mi wá ní pé kí n lọ sọ́dọ̀ mummy ẹ̀, torí pé time yẹn, gbogbo gba December yẹn, gbogbo gba December yẹn, torí family àti family mi, èmi mú wọn gẹ́gẹ́ bí we are all family. Mo ti kó wọn mọ́ra tán. Ọmọ mi náà ó wà ní ọ̀dọ̀ wọn. So daddy mi wá ní pé kí n lọ ṣàlàyé fún mummy ẹ̀. Mo dẹ̀ lọ síbẹ̀. Sẹ́rí bí mo ṣe dé ilé wọn báyìí, tí mummy yẹn ló pa mí lẹ́kún jù. Ọmọ tí mo wá tọrọ lọ́wọ́ yín, tí mo fẹ́ lọ́wọ́ yín, bí mo dé síbẹ̀ tí mo dẹ̀ kí mummy pé, ẹ káàsì mummy bàbá làǹdẹ̀ bò ní so wà pàwọn dẹ̀ nìyẹn. Wọ́n ti bá mi pack aṣọ màmí síta. Wọ́n dẹ̀ tó aṣọ pé gbà, ọmọ ẹ̀ lélẹ̀ nílé tí mo gbà fún wọn. Wọ́n dẹ̀ lé ọmọ mi síta ní ilé tí mo, èmi ni mo gba ilé yẹn fún wọn. Kódà ilé yẹn, mo kọ́kọ́ ti gbà kan fún wọn, wọ́n sọ wẹ́ẹ̀ rádaràbàràbà.
Sherry, the greatest mistake anybody will make, any man will make, I hope any young man is any, I hope young men are watching on this video. The greatest mistake any man will make in his life is to go and marry a lady that is feeding the parents. She's not up to feeding them, oh. She's at a certain age of struggling. You know, there are some ages that women will get. Of course, the way means I can feed my parents, they are not even supposed to be working anymore. Somebody in their 40s, you are supposed to be feeding your parents. Somebody in late 30s, yes. But somebody early 30, gone, late 20, mid 20, early 20, feeding, in charge of their parents' life. The parents are not arúgbó, they are not that old though. She's now the one feeding them, taking care of them. To the extent you as the husband, You are now the one that have to rent house for them. O ti ṣíléwọ̀, o ti gbégbèkúgbè, kò sí nǹkan tó fẹ́ fi kún. O ti gbé ìgbékúgbè tẹ́pẹ́ lọ ẹ̀ṣẹ̀ máa fún wọn lówó oúnjẹ, ìwọ lọ ẹ̀ṣẹ̀ máa ra nǹkan fún wọn, lọ ẹ̀ṣẹ̀ gbalé fún wọn, rent, set up ilé fún wọn. O ti kọjá yìí ẹ, o ti ṣíléwọ̀. What was he thinking? What was he thinking? O lọ gbalé, ìwọ lọ ẹ̀ṣẹ̀ ń gbalé fún wọn. O ò ti mọ̀ pé gẹ́ẹ̀ ló ń bọ́ àwọn parents ẹ̀. Highest bidder ló bá dé, highest bidder òun ló bá dé. Even kó mọ wọn ti ẹ̀ dé stage kan, responsibility, àwọn responsibility kan yóò gbé, gbọ́dọ̀ gbé àzọkùnrin ṣọ́n lọ́mọ míì ni kí n tiẹ̀ ṣe jẹ́ láì ṣe pé billionaire ni ẹ́. Ìwọ náà yìí manage ayé ni wọ́n wá gbé ẹrù wọn sórí. So the girl obviously ló wà in charge of their family. Ní bàbíjà ṣe lè sọ pé gbé ọmọ àti kíní má ní ọmọ lára fún mi, ibi tó ti ń rówó mú wálé nìyẹn. Irú ẹ̀ wọ́n pọ̀, irú wọn náà pọ̀ jù sìn lóbìnrin, àwọn náà pọ̀ jù láwọn ọmọ tó wà ní títì yẹn. Sọ ọkùnrin tó bá máa fẹ́ obìnrin as a young man, wo ilé tí obìnrin yẹn ti ń bọ̀, ìyá ẹ̀ àti bàbá ẹ̀, especially ìyá. Ó matter gan, ó wà very very important. Ó lọ gbé ọmọ tó ń tọ́jú àwọn parents ẹ̀, kí ló expect? Wọ́n á yakayama pẹ̀lú owó tó bá ní, tówó èèyàn ò bá tówó tí ò ń ṣòwò gidi. Highest bidder ló bá dé ni kò fẹ́ bà market jẹ́ fún yín. Ọmọ ọlọ́jà ni mẹ́ẹ́n.
Mo tún ṣẹ̀ṣẹ̀ owó mi tí mo fi gba ìyẹn fún wọn.
Ọmọ ọlọ́jà ni, ṣé ń gbọ́?
Èmi mo sọ pé àwọn Painter rẹ mi kán lọ kún bẹ̀.
Ó kú ìnáwó.
Èmi mo rọ̀dà sí gbogbo ẹ̀ tí mo gba lẹ́yìn fún wọn. Ẹ̀dẹ̀ lọ́mọ mi jáde ńbẹ̀. Mo wò pé mi lè sunkún, ara mi kàn tutù pé à kí ibo ni mo wà, ṣé mò ń lálàá ni? Ẹ béèrè pé à kí ló ṣẹlẹ̀, ṣé ẹ jà ni, ṣé ẹ ṣe kinní kan ni? Ẹ bá béèrè sáà mẹ́kàsì tí mò ń sọ yìí, ó máa ń lọ sílé màmá ìyàwó mi, màmá ìyàwó mi máa ń dáná fún lójú ọmọ mi ń bẹ̀. Mẹ́kàsí máa lọ sílé màmá ìyàwó mi, á dẹ̀ tún máa dáná fún un lójú màmá ìyàwó mi, lójú mẹ́kàsí ń bẹ̀. Ìyàwó mi máa wà ní òwò. Ṣé ẹ ti rí wípé Ọlọ́run nìkan ló lè kó mi yọ pẹ̀lú gbogbo eléyìí náà? Olórí burúkú ọmọ mẹ́kàsí, ó tún wà ń tẹ́tì mi pé òun fẹ́ pa mí.
O ò pè ìyàwó ẹ̀ lólórí burúkú, mẹ́kàṣì ló ń pè lólórí burúkú.
Àwọn èèyàn dẹ́ni kí n má sọ̀rọ̀. Mo rí i pé gbogbo kinní kò yẹ kó jáde sí social media, family issue ni. But gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, tí n bá kú tán láì sọ̀rọ̀.
Ó dáa bó ṣe sọ̀rọ̀, kò sẹ́ni tó ní kó má sọ̀rọ̀. Ìgbà tó máa sọ̀rọ̀, ò nídàá ti dárúkọ rárá rárá rárá. Lé ìyàwó dànù ni kó máa bá tiẹ̀ lọ. Ó ti dárúkọ wọn, ó ti fà wọ́n lẹ́sẹ̀ náà. Ẹ jẹ́ má bínú o, the way I see things is very different. O ò ní business pẹ̀lú àwọn tó ń dárúkọ wọn. Kí ni tiẹ̀ pẹ̀lú tiwọn? Wọ́n mú ẹ̀rí ni. Tán bá dẹ̀ mú ẹ rí, ṣé wọ́n á gbéyàwó ẹ̀ nínú ilé ni? Òun pe mẹ́kàṣì ní olórí burúkú, òun pe òpèyàwó ẹ̀ tó ń gbóbò kiri, tó jẹ́ àǹfààní àdúgbò ẹ̀ máa ní má ṣàwọn. O ò pé lólórí burúkú, òun pe àwọn tó ń jókòó jẹ́jẹ́ wọn tó lọ ń pàtẹ́rẹ́ burúkú ní fún wọn. Ṣé ilé bàbá tí ìjẹ́gbẹ́ ilé ẹ̀ tábà sọ pé mẹ́kàṣì ń bẹ́ẹ̀ gbàdúgbò bàbá tí ìjádùúgbò ẹ̀ tó fi lọ sórí ìdílé bàbá tí àtàwọn every other person tó lọ ń bá. O ò fèsì olórí burúkú tó fẹ́ níyàwó, àṣìkò, àṣìfẹ́, àṣìgbé, ìdọ̀tí, ìdọ̀tí àná obìnrin oníyàmàyàmà tí ó mọ̀ pé nǹkan kan náà kì í jẹ, kì í ṣe pé bóyá o vulnerable náà mú ẹ mọ́lẹ̀, ìyẹn ò gbọ́dọ̀ tún wáyé. O ò mú yẹn kó gbá gbogbo nǹkan tó ní lọ́wọ́ ẹ̀ kó lè dànù, àtọmọtọmọ gan kó máa gbọ́mọ lọ. Ọmọ tó ò láṣọránsì bóyá wọ́n ló ní irú ọmọ bẹ́ẹ̀ yẹn gan, báwo ló ṣe yìí ń wo ọkùnrin? Ọmọ tí oríṣiríṣi tóbìnrin ọkùnrin oríṣiríṣi tó ti ń bá sùn, o ò mọ̀ bóyá wọ́n gan ló lọ́mọ, kó tiẹ̀ kọ́kọ́ kó ṣe ẹ̀ lọ pẹ̀lú ọmọ kó lè dànù. Ó wá ń bú mẹ́káàṣì, mẹ́káàṣì. Kí ni mẹ́káàṣì ṣe? Kí ni bàbá tí ì ṣe? Inú ilé ẹ̀ náà ti wá bá sùn. Ibi tán ti lè jẹ̀bi nìyẹn. Kó jóbìnrin gan, kó jẹjọ́ ń gbénu compound gan, tó bá jẹ́ ìyàwó ẹ̀ ló lọ bá ẹlòmíì nínú yàrá, ìyàwó ẹ̀ ló jẹ̀bi. Tó bá jọ́kùnrin ló wá bá ìyàwó ẹlòmíì nínú yàrá, ló lọ bá ìyàwó ẹlòmíì nínú ilé tọ́kọ ẹ̀ ń gbà, òun ló jẹ̀bi. Bọ̀ tó bá jẹ́ ìyàwó ẹ̀ ló fẹsẹ̀ rìn lọ bá ẹlòmíì nínú yàrá, ẹni ìyàwó ẹ̀ ló jẹ̀bi. Ó sọ̀rọ̀ látẹ̀ǹkọ́, kò bú ìyàwó ẹ̀ lórí burúkú, kò pé lórí àṣìkò obìnrin, kò pé àṣìfẹ́, kò pé ní onígbèsè, kò pé ní oníkinní kan. Ó mú arúgbó obìnrin.
Ó wá dórí Mekash, olólórí burúkú ni Mekash. Báwo ni Mekash ṣe jẹ́ olórí burúkú? Abẹ́ máa gbọ́ àwọn òun náà support ọmọkùnrin yìí tán bá so tọrọ. Àwọn àgbàlagbà ń tán kọrin, wọ́n ti kọrin tán, wọ́n ládó ni láyà òjẹ̀bi aya yín ni kẹ́ kìlọ̀ fún. Ìwọ ló fẹ́fẹ́ kúfẹ́ náà, ìwọ ló fẹ́ dọ̀tí náà, ìwọ ló fọ́ níranù. Ṣáwọn Mekash wọn ò ní fi lọ obìnrin mi táwọn yẹn máa dìgbàjú náà pé yẹ ṣé ò ṣí èrè, ṣé o mọ̀ pé mo wà nílé ọkọ ni? Ṣé wọn fi lẹ́lòmíì tó yẹ pé wọ́n á sọ fọ́kọ wọn pé wá ń bí, ṣé wọn pé lórí burúkú ọmọkùnrin yìí ṣe báyìí báyìí, tọ́gbọ̀n ọkọ àtìyàwó tá set ẹ̀ ọ̀bùtà mú lọ́rùn ọwọ́ tó jẹ́ òun lójú máa tì, because ìyàwó yẹn ò ṣe onírìnkùnrin, ìyàwó ẹ̀ lójó ní dọ̀tí náà tó ń gbéra rẹ̀ káàkiri, tó dẹ̀ wà nínú ilé. Ìwọ gan sọ ní kò jẹ́ kó súnmọ́ òun, olóṣọ pé òun ò òun ò ṣiṣẹ́, whatever she means by that. Ó appeal sí owó ló nídìí lọ́wọ́ rẹ̀, ti gbowó tó nídìí lọ́wọ́ ẹ̀ nígbà tẹ́pẹ́ ní dojú sílẹ̀. Why did he mention Mekash? Why did he confront Mekash? You don't confront your rival. I mean your whatever tọkọ ẹ bá ń fẹ́, whoever your husband or girl woman is married, they dating. You don't confront them. It's your wife or your husband you face. Yes. Àwọn ló máa face. Ọkọ ẹ tó jó ní dọ̀tí, ìyàwó ẹ tó jó ní dọ̀tí, tó bá bọ̀tà nǹkan tójú ẹ bá rí lójú ẹ rí, because wọn ní business pẹ̀lú ẹ, ìwọ ló lọ confront wọn. Ṣé nílùú òyìnbó tí gbogbo majority wá wà, tó bá ní èèyàn kan fẹ́ yàwó ẹ, ṣó lè lọ kanlẹ̀kùn lé ẹ̀, àbó lè lọ confront ẹ̀ láàrin títì? Ọlọ́pàá ò ní gbé ẹ pé wọ́n ló kọ́kọ́ attack ẹ̀. Wọn ò kí àǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ni wọ́n ní wọ́n ló kọ́kọ́ attack ẹ̀. Kí ló dárúkọ Mekash fún? Irú bàbá tí nǹkan tó dárúkọ tí bàbá tí ń bẹ̀, kí ni bàbá tí ì ṣe tó ń bẹ̀ gan? Bóyá kò bóyá tá a bá sọ pé kò bóyá bàbá tí mọ̀ pé yàwó ẹ̀ ni nìkan ló lè sọ pé apologize fún bọ́ bàbá tí ò lọ fẹ́ kó lọ báyàwó ẹ̀ nínú ilé ẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà now. Yín sí everybody ń face àwọn ọkùnrin tó ń bóbìnrin yìí sùn, wọ́n fobìnrin yìí sílẹ̀. People should face this lady. Òun ló ní dọ̀tí, òun ló deserve lashing nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Òun ló deserve kọ́ mú kọ́ fún ní ẹgba ní public space, kọ́ mark pé ẹ má súnmọ́ eléyìí mọ́ o, arúgbó obìnrin ni o, onídọ̀tí obìnrin ni o, oníṣekúṣe ni o. Ṣèbó náà sọ pé ó ti wà nílé ọkùnrin míì, tó bá yà yẹn náà tún pariwo síta. Ṣé ńgbà tí Láǹdé máa fẹ́, ó máa lóun ò rí àwọn signs kan pẹ̀lú ẹ̀ kó tó fẹ́? Ṣé ó máa lóun ò rí bó ó fẹ́ fẹ́ big girl? Ṣé big girl is always by nothing? Bó bá rí wọn tó ń ṣe rárá síta, ìgboro ni wọ́n ti máa fi signs yẹn wọ̀nyí pé ìgboro làwọn pẹ̀lú wà wọn, pẹ̀lú bọ́n ṣe ń ṣe. Ẹ wá tẹ́rí sí, ẹ wá náà ló kaya mátà fún yín. Ó lọ gbé dọ̀tí, ó wá ń bú. Kí ló ń bú Mekash fún? Ah, kí ló ń bú Mekash fún? Tíyàwó ẹ̀ bá kó lọ sílé maka Mekash gan, tó bá jẹ́ kó lọ bá kó lọ kó sílé Mekash, kò ní business pẹ̀lú Mekash. Ìyàwó ẹ̀ is a full grown adult that will decide who she wants. Ó dẹ̀ ti pitch tent ẹ̀ nìyẹn tó help pẹ̀lú ẹ̀. Bye bye. And that is why ìjà wà, ìjà ò sí, always guide lọ́rọ̀ marriage ń sìn. Ámbèlè tà sí olóògbérù nǹkan tó gbé yẹn, ó wá túraká, ó túra sí gbogbo ilẹ̀, òun fi every olóògbé ATM lé lọ́wọ́ pẹ̀lú àdúró owó tó ń wọnú account ẹ̀. Ó gbé ATM, àdúró owó yẹn wá wọnú account ẹ̀ tán, ó wá ní problem, 7,000 ló wá kùn nínú kọ́mẹ́ nínú kinní ẹ̀ rádaràda and company. Ọlọ́run má jẹ́ kọ́mọdé kọ́mọ tutù, ó ń sọ̀rọ̀ bí ọmọ pẹ́nu.
Bá rí ọ̀tá mi pa ní tí mo jẹ wọ́n ní RIP, wọ́n kàn máa sunkún ni, ó máa dùn wọ́n. Àwọn kan nífẹ̀ẹ́ mi tán fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ torí kí n má fi ẹ̀sìn ilé síta bọ̀. Àwọn kan wọn ò fẹ́ kí n sọ̀rọ̀ torí kán lè rí mi pa silent, kí gbogbo àṣírí kó má lè leak síta. Tó bá dẹ̀ ti nípa àwọn tí mo ń darúkọ, àwọn tí actor tí mo sọ pé rọ́ ni, kó sọ pé rọ́ ni, kí n proof, kí n dà owó rẹ̀ síta lára wọn. Ìyàwó mi kún lé mi. Ó dẹ̀ lọ sí laptop kan
Ó yìí tún pè níyàwó mi.
Dẹ̀ sọ fún mi pé à ká máa wo set up ni pé àwọn lọ play truth or dare. Ìyàwó mi lọ sí laptop kan. Ó dẹ̀ play truth or dare, wọ́n dẹ̀ play ẹ̀ tán, tó tẹ́ wọn lọ́rùn tán, wọ́n dẹ̀ wọ yàrá lọ.
Truth or dare.
Mo ń gbọ́ sound ìyàwó mi.
Ó ń gbọ́ sound.
Ẹ jọ̀wọ́, kí ló ń jẹ́ truth or dare?
Bàbá náà àbí kí ló ń jẹ? Ẹ dúró ná.
Ẹ̀yin náà.
Ẹ kí lorúkọ ẹ? Ìjọba làǹdẹ̀, tó bá wá rí ìyàwó ẹ níbi tí wọ́n ti ń bá a sùn gangan kọ́, torí irú ẹ̀ ń ṣẹlẹ̀, kò ka apart from video tán send sí ẹ, kò bá níbi tán ti ń sun bá a sùn gangan, wàá máa parẹ́ ẹ̀, kó pààyàn síbẹ̀.
Ẹ mọ truth or dare, ẹ mọ ẹgbẹ́ àwọn game tí a bá fi tí àwọn táwọn ọmọ sí tán ń ṣe, tán bá fẹ́ ṣe ìranù, tán fẹ́ sòsì.
Òun náà tiẹ̀ mọ́ ń pẹ̀.
Pé ó yá, Ọ̀yà, mo díẹ̀.
Òun náà tiẹ̀ mọ̀ ń pẹ̀. So òun kò ń ṣe saint.
Mo tí mo díẹ̀ ṣe báyìí.
Òun náà ò ṣe saint tó bá mọ̀ ń pẹ̀.
Mo díẹ̀ tó bá ti kó o mọ̀yàn mi, mo díẹ̀. Ẹ ti mọ ọdún nǹkan báyìí débi pé wọ́n fi gba pátá gbà sọ lára àwọn méjèèjì àti tútọ̀ díẹ̀ díẹ̀ wọ́n dẹ̀ fi gba pátá nídìí ìyàwó mi bọ̀ mí ní dárúkọ.
Ó yìn sọ ìyàwó
Ṣùgbọ́n tó bá fi lè ní òrí bẹ́ẹ̀, àmà post evidence o. Ẹ̀yin náà ṣe rí fídíò tí mo ṣe, mo mọ̀ pé ó máa bí àwọn kan nú. Ẹni tó bá bí nínú, mo fọlọ́run ẹ má bínú sí mi.
Ó bí mi nú. Especially bó ṣe ń bú àwọn tó ń bá yàwó sùn tó fi ìyàwó ẹ̀ lẹ̀.
Mi ìfẹ́ kú mi tí láti kú.
Ìyàwó ẹ̀ ló yẹ kó face.
Tẹ́yìn bá ti ń sáré pé kó má tẹ̀, tó bá ti lè tẹ̀, eré kó má kú lókù tó máa máa sá. Bísí tí mo fi ṣe fídíò yìí nìyẹn. Èmi ni mo mọ nǹkan tí mò ń sọ, mo dẹ̀ mọ bí wọ́n ṣe ń fi kú lé mi kiri. Kò dẹ̀ sí kúkú kan tó máa pa mí bí òun ṣe yí, àfi tí n bá ṣe àìdá fọmọ ìlú kù kò sí rí.
Anyway, ẹ jẹ́ àdúró bíi ta dúró yìí. Obviously nǹkan ti ń bàjẹ́ seriously láàrin àwọn èèyàn wa. Ó ti ń bàjẹ́ seriously, and honestly, it calls for caution when picking a woman now. That's what I would say. When you want to pick a lady, do a proper research. This is not the time you will pick a lady based on beauty, based on how she knows how to dress or how she knows how to speak. You have to do due diligence, serious due diligence, because once a woman start cheating, that man is about to be ruined. The day I posted that thing wípé tí tóbìnrin bá ń yàlè tí ò bá parí àpọ̀kọ, some people are like, "Aunty, bẹ́ẹ̀ ṣe máa support ọkùnrin nìyẹn, ọkùnrin tó ń yàlè ńkọ́?" Ó yàtọ̀ síra wọn. Of course, àwọn ọkùnrin kan náà wà tó máa lead síkú fún ìyàwó náà, bíi kókó STA, kókó STD, kó gbé wálé báyàwó. Yes, I agree, but kò dàbí majority ọkùnrin tó bá lọ́ta. Ṣé bóun ni bàbá tí ì sọ yẹn, bó ṣe mú gbóyó tó, ó rántí umbrella, kò ṣe lásán, kò dẹ̀ níyàwó lé. But a woman tó bá fi lélẹ̀ tó yan yàlè, wèrè dára, kò lo nǹkan kan o tó fi lọ tẹ́ẹ̀dílẹ̀ fún bàbá tí o tí bàbá tí ò bá lo nǹkan kan, bó ṣe máa bá sùn nìyẹn. But tọkùnrin bá bọ́ta, majority wọn máa ń lo nǹkan láti cover ara wọn. Number one, wọ́n á sá fóyún. Number two, wọ́n á sá fún disease. Majority wọn, àfi torí ẹ̀ bá burú ló máa ṣe rọ̀, tí ó dẹ̀ mọ̀ pé ìyàwó òun kọ́ lòun bá sùn, tó dẹ̀ mọ̀ pé ẹni tóun lọ bá òun ò mọ iye ẹni tó ń bá sùn, torí òun kò ní control ó. Ẹni tó fi òrùka sí lọ́wọ́ ò ní control lórí ẹ̀. Anybody tó bá òun ló lè bá sùn, because kò ń ṣe ìyàwó ilé ẹ̀. Ẹni tó bá jẹ́ ìyàwó ilé ẹ̀ ló ní control lé lórí. Àfọ́bìnrin tó bá wà discipline ló máa single, tí tó yẹ pé tó bá ẹni tó bá dúró tì ló dúró tì níjọ́ tó bá rí lórí. Bọ́ ní àwọn ọmọ tèmi rí yìí, ní àwọn nǹkan tá à ń rí níta ń sìn, shine your eyes ló bá dé. Kó wọnú ilé tọmọ ẹ̀gbọ́n irú àwàtà tí lọ́mọ sì ká wọlé tọmọ wa ti fẹ́. In fact, ó ń jẹ́ kẹ́rù èmi àwàtà lọ́kùnrin mi rò kó wù mí kọ́ ọmọ mi fẹ́ ọmọ Nàìjíríà. I'm telling you. Ọ̀tọ̀ ní kẹrojọ́ in-laws tán bá náà fẹ́ra wọn, káwọn in-law má jẹ́ káwọn ọmọ sinmi. Láwọn tí mo mọ̀ lẹ́nujọ́ mẹ́ta táwọn ọmọ wọn ṣèyàwó ní last year, 2 years ago, ẹjọ́ ni lójoojúmọ́. Mother in law ẹjọ́, ẹjọ́ ni mother in law, ẹjọ́ ni lójoojúmọ́. The same rubbish. Mo sì ẹni máa fi ṣe topic. The same rubbish tá go through táwọn mother in law jẹ́ kí majority wa gbádùn marriage, the same thing làwọn generation mi that should know better náà ń gbé wọnú marriage àwọn ọmọ wọn náà. Wàhálà ní ẹjọ́. Nígbà tí mo rí gbogbo ẹ̀, mo ní ṣé mi àjẹ́ káwọn ọmọ mi fẹ́ Nàìjà báyìí? Èmi ò máa lè rojọ́ òṣì báyìí. Èwo ni kọ́ máa poke nose sínú marriage àwọn ọmọ ọlọ́mọ? Kí n tí wọn, àwọn adult ni wọ́n ti fẹ́ra wọn, ẹ fi wọ́n lẹ̀. Ẹ máa wá gbé fóònù débi pé mother in law ń gbé fóònù láti ọ̀nà jíjìn. Òun sọ wípé o fẹ́ wo bí ìyàwó ọmọ ẹ ṣe ń bímọ, kan gbé kinní sí i. Kí ló dé? Kí ló lè tó yẹn? O bẹ̀rẹ̀ sí control wọn láti odidi Amẹ́ríkà, láti odidi Nàìjíríà náà. Yàtọ̀ síra wọn. Ẹ jọ, àwọn kan yìí yàtọ̀ síra wọn. Rádaràdá wa ti ń pọ̀ jù. Kábàárà wa sọ tọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ tó, àwọn kan yìí ní culture, wọ́n yìí ní discipline. A kàn máa ń sọ pé òyìnbó bàjẹ́ yẹn, àwọn òyìnbó kan tó ń tọ́jú ọmọ wà. Yes, àwọn Nàìjíríà kan náà tó ń tọ́jú ọmọ wà, bọ́ rádaràdá yìí ti ń pọ̀ jù jèrè. Ẹni kí n má sọ bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ni kéèyàn kọ́mọ lọ má lọ ṣìfẹ́, kó má lọ gbé ọmọ obìnrin tí wọn ò tọ́ dáadáa. Ọ̀tọ̀ ni kí ń lọ tún má jẹ́ káwọn ọmọ sinmi. Ọ̀tọ̀ ni wípé majority wọ́n bìrì pé tọ́mọ bá ti fẹ́yàn, torí owó ló gbọ́dọ̀ fẹ́yàn. An average Nigeria, ibi tó owó bá wà náà máa sọ kọ́kọ́ wọ́n á fẹ́ ti ọmọ sí náà. Ẹ wò ó, ah, eléyìí lágbára. Mother in law is everywhere o. That's a lie. Àwọn kan ní control. Ọmọ mi ò lè fẹ́ yàwó tán sìn kí n máa ranjú mọ́ nǹkan tí ó kàn mí. Respect ni mo fẹ́ fúnra mi. Respect, respect.
Ní kí nìyẹn? Mother in law issues is not everywhere. Ó depend ibi tí ọmọ bá ti lọ fẹ́ yàn. Gbogbo yẹn lèèyàn máa fojú sílẹ̀, lèèyàn á béèrè lọ́wọ́ ọmọ kó tó di "Will you marry me?" Gbogbo yẹn lèèyàn máa sọ fún pé kán wò lẹ o. And all the better tó yẹ pé family tí wọn ò fi bẹ́ẹ̀ close púpọ̀, kọ́mọ ráyè ṣe ilé ayé wọn. Anyway, ìjọba láńdẹ̀ ọlọ́ àbí láǹdé ló ń jẹ́, Ọlọ́run á jẹ́ kó lálàáfíà. Ṣó ń bọnú ẹ̀ ṣó ń lọ kí leléyìí? Fi àwọn tó báyàwó ẹ̀ sùn sílẹ̀, fi wọ́n sílẹ̀. Ìyàwó ẹ̀ ní kò face. Stop abusing people tó báyàwó ẹ̀ sùn. Ìyàwó ẹ̀ ní kò face. Ẹ jẹ́ ká lọ sùn, oorun tí ń kùn mí, iṣẹ́ wà lọ́la. Ah, 11:30. Ẹ ṣé gan, thank you for staying tuned all through. Lesson for many of people. Aunty, the hope is for single person marry well wherever they go. Bẹ́ẹ̀ ni Tèmi Logan. It's becoming very scary now, very scary. Not for our age group. Àwa ti ṣe ní wa débi gbí gbóhùn wa gan ká má lọ kọ mọ́, káwọn ọmọ ṣàṣe dáadáa. Táwọn èèyàn bá ń sọ màá ní ẹ wo our own generation, torí ẹ bá pé àwọn ọmọ wa ní ká look out for now. Àwa ti débi tàbí kí ló tún kù? Ṣọmọ la fẹ́ bí ni ìmí èjì wa tó bá lọ tọrùn bọ marriage gan gbà míì sìn ní stage tá a wà, battered, bruised and wounded people ló máa lọ gbé tó bá lọ fẹ́ fẹ́ yàn. Àwọn tó ti róríṣiríṣi tára ti kan bí Gaza ló máa lọ fẹ́ lọ fẹ́, tó ń wẹ́ni tó máa kó revenge ibi tó ti ń bọ̀, tó máa fẹ́ dálé ẹ lórí, tí ò dẹ̀ ṣèwọ́ ló dá problem sí wọn lára. Ó ti dé stage pé tọmọ wa bá máa tá a bá ti ń réyàn pẹ̀lú ọmọ wọn, ká ti bẹ̀rẹ̀ sí ń béèrè question, due diligence. Tó bá dẹ̀ jẹ́ young man, ara ń kan Gaza wọn, ara ń kan Gaza majority àwọn oldies yẹn náà. So especially àwọn divorce divorce, one has to be very careful, very very careful. Wọ́n ti ṣoríṣiríṣi, ara ń kan wọ́n burúkú. Obìnrin ti fojú mi rí oríṣiríṣi, ìmí obìnrin, ìmí ọkùnrin ti fojú ẹ̀rọ oríṣiríṣi. Ibi tó máa gbé revenge yẹn wá ló ń wá. Ẹ̀ àní jẹ́ àní jìyà tá a mọ̀ díẹ̀. Anyway guys, ẹ ṣé gan. Thank you for staying tuned. It was very educative because some of us don't even know pé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀. Mi ò pé yàlẹ ìyàwó lé. We know they do some crazy stuff of parties in Nigeria. Mi ò bá wọn lọ́bẹ̀ rí, but we have seen some surfaced online nígbà kan tó máa ń ṣe party tí wọ́n máa káwọn obìnrin rẹpẹtẹ lọ. Ó ti yẹn ti wà tẹ́lẹ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.